Ó mà ṣe o, ó mà ṣe o, àfi kí Ọlọ́run máa ṣọ́ wa. Ṣẹ́yìn náà ti gbọ́ pé àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Yorùbá, Alàgbà Ayọ̀ Mọ́gàjí, tí gbogbo ayé mọ̀ sí Mọ́gàjí Fèyíkọ́gbọ́n ti jáde láyé o. Àná ni bàbá àgbàlagbà náà jẹ́ ìpè Ọlọ́run lẹ́yìn àìsàn tó ṣe wọ́n. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ó ti tó bí ọjọ́ mélòó kan tí àìsàn kíndìnrín ti ń yọ bàbá àgbàlagbà náà lẹ́nu, tí wọ́n sì ti gbìyànjú láti jẹ́ kí àìsàn náà wá sí oko ìgbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn ni bàbá náà ti lọ, tí àwọn ará, ẹbí àti ojúlùmọ̀, pàápàá àwọn ọmọ náà sì gbìyànjú pé kí àìsàn tó ṣe bàbá àwọn yìí kó má jẹ́ ti ọlọ́jọ́. Ṣùgbọ́n àìsàn nìkan la rí wò, kò sẹ́ni tó rí ti ọlọ́jọ́ ṣe. Àná ni bàbá náà jáde láyé ní ẹni ọdún 80 ó lé díẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nìkan bí oṣù mélòó kan sẹ́yìn ni gbajúgbajà ẹlẹ́ṣà, ìyẹn ọ̀kan gbòógì nínú àwọn àgbà tó ń pe ẹ̀sà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Alhaji Sulaimon Ayélára, tí gbogbo ayé mọ̀ sí Ajóbíewé, lọ bá bàbá yìí ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Lásìkò ayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún ni bàbá àgbàlagbà yìí sọ pé kí àwọn èèyàn ràn òun lọ́wọ́, tí Ajóbíewé náà sì ké tantan pé kí wọ́n bá wọn ran bàbá náà lọ́wọ́. Látìgbà náà sì ni bàbá Ayọ̀ Mọ́gàjí Fèyíkọ́gbọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹlẹ́yinjú ọmọ Nàìjíríà pé kí wọ́n ràn án lọ́wọ́ lórí àìsàn tí ó ń ṣe òun yìí, kó tó wá di pé kinní ọ̀hún wá di ti ọlọ́jọ́ báyìí. Fún gbogbo àwọn tó bá máa ń tẹ̀lé bàbá yìí, bàbá yìí gangan ni wọ́n ń pè ní Mọ́gàjí Abúlé Fèyíkọ́gbọ́n. Ìyẹn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó máa ń ṣe lórí tẹlifíṣàn láàrin ọdún 90s. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbọ́n nígbà náà ni wọ́n mọ̀ pé iṣẹ́ takuntakun ni bàbá yìí ṣe láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n nínú eré tó ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá àwọn ilẹ̀ Yorùbá, ni wọ́n rí ẹ̀kọ́ ńlá kọ́ látara bàbá Ayọ̀ Mọ́gàjí Fèyíkọ́gbọ́n. Àdúrà tá gbà ni pé kí Ọlọ́run kó ṣe ikú nísinmi fún bàbá àgbàlagbà tó lọ yìí, kó sì bá wọn tọ́jú gbogbo ẹbí tí wọ́n fi sílẹ̀. Ó dìgbà, ó dìgbére, ó dà ìnàkó, ó dojú àlá, Alàgbà Mọ́gàjí Fèyíkọ́gbọ́n sùn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.